The way that guy was talking.
Na chimpanzee, that guy na chimpanzee now.
They arrested Justice.
Chimpanzee.
They arrested this thing. It's not fair. It's not. Ah, ah. Were you in the house with them? Why you? Ah. Oh, it is well. It is well.
If she's still in Abuja, which I don't think, for me, maybe I don't believe it. Oh, I don't think she's in Abuja because they are letting me know that she's in Lagos. Yeah, their team.
Can I give update on that?
Yes, sir.
Mr. Yomi, please give us updates. Thank you.
Oh, okay. First and foremost, thank you, everybody. Thank you for your kind words. Thank you for your brotherly and sisterly love. Once again, I would like to apologize if I've done anything or it's a serious pressure, to be honest with you. It's not easy to be working, working, speaking your truths, and you keep getting bashed. It's not easy for somebody like me because I've always been doing everything I do on the pedestal of honesty, and but I can't be perfect. That's all I know. So on the issue of this arrest they are talking about, 99.9% of these suspects, like I told you, the moment I went to write my statement with my lawyer, when I arrived in Nigeria, they informed that after they went to retrieve the files in Lagos, this is the preliminary investigation and these are the suspects that are needed to finish up the investigation and charge them to court. And they list the seven names and Break the Silence Foundation, we mobilized for the arrest warrants and search warrants. The reason being that is that all of these people, they gave a fake, fake, fake addresses ni wọ́n ti múlẹ̀. Adura gave Royal Pine Estate. Wunmi gave Royal Pine Estate. And it was even in the entire case file that she hardly even attend any police invitation. So, and this is a murder case. I came on this particular platform, Supreme Court of Justice for Mohbad, this platform, that these are the things they are charging them for. Even when people were saying it's just a case between Yomi Fabiyi and Damola and Adura, I said no. That one is the other issue of impersonation is ongoing in Lagos. This is murder case, the murder and everything. But I'm happy that people are beginning to see the whole light now. So the arrest warrant was necessitated, was approved by a judge, a magistrate, because this detective feel like there is no way we can serve these people invitation. They don't answer calls. We don't know where they live, and it is imperative to arrest them wherever they are found, except any one of them gets the information and turn themselves in. So luckily, if Wunmi did not turn herself in, she knows clearly that on that corona DNA stuff, bó bá ṣe ń jáde ní court DNA, mo fọlọ́run bá búra, wà náà máa ṣe part one, part two, part three fíìmù lọ́ máa yà. Gbogbo àtọ́ fi wọbẹ̀, wọ́n á ya fíìmù ẹ̀ rí part one yẹn. Gbà tó mú, wọ́n máa rí part two. Gbà tó fi wọnú plane ẹ̀ máa rí three, part four bó ṣe dé Àbújá, part five bó ṣe wọ. So gbogbo yẹn ni mo ti tó lẹ̀, not because of anything, because we don't want lies. When they will come up and say, when at the point of arrest, wọ́n forí èèyàn kan gbálẹ̀, wọ́n ya pátá èèyàn kan, wọ́n tẹ èèyàn kan ní bọ̀bì, kò sáyè gbogbo ọ̀rọ̀ burúkú yẹn. So it's very important for all these people to stop all these their lies that, oh, some people were invited, they were not invited. How would they serve invitation? Even the lawyer that presented Wunmi, you could see clearly that they have to now look and say they have to send invitation. Okay, you want a formal invitation, abi? You know, ṣe wàhálà. Then we'll write it to you, because she could not even provide house address on my address. It's a shame. You are a lawyer, you got into FCID. You said you heard that Yomi Fabiyi said she's a person of interest, l'Abuja, and you came there to confirm. You failed to even supply Wumi's official address. You have to say they should send invitation through you. And all these things that these people do is just because they come to lie and lie to the public. So she was invited. They are being investigated for a serious crime. But I want to appeal to all of us. Don't let us stop demanding the justice, but we should understand that this is the nascent stage of the re-investigation. In the light of the new lead, the order has been given, the directive has been given. They should go back to the case and reinvestigate. And of course, we are, of course, the petitioner.
Sorry, can I just chip in? Can I just chip this in?
There Wasn't any full investigation before.
Go ahead.
All they did in Lagos is preliminary investigation.
No, you can't call it preliminary because they've gotten an advice from the DPP, and it is from that advice that was given to the court they were able to charge people to court. So you can't call it preliminary; it already concluded.
But police has never for once changed their mouth that they did a full investigation. It was preliminary investigation.
And let me explain to you. The moment they had their own first investigation and the judge, the magistrate advised the police that duplicates the case file to the Directorate of Public Prosecution. So it is the Directorate of Public Prosecution that will look into the whole investigation and advise back. If it is not complete to them, then according to what they sent them, they will say the investigation is not complete. They should go and do this and that. But as Nigeria be now, they want to assume that that is a complete investigation and these are the people that have case to answer. So they suggested that Spending and the nurse are the only two people they can find in the investigation of the police. Are you what I'm saying? That's why it's quite funny. And that is one of the things we were challenging, that it is a charade, it is not, it's a shambolic investigation. And then the new lead came. And pursuing that new lead is not just a matter of writing petition. It's fighting against that structure in Lagos first. And you could bear in mind, we did not only protest to the commissioner of police, we had an entanglement with two commissioner of police. And we made them understand that you are the people that did this investigation. The law permits that you should go back into this case. And you refuse to do it. What are you people hiding? And when I realized that this is just beyond a commissioner of police saying, "I'm not going into it," there is a power, they are planning something with that stuff. And luckily, some of his secrets, I can't discuss that with you guys, came to fore, and I have to quickly notify the president that, "Hello, sir, it's your country. Oh. If this country go into flames under you, this is what is going on." And they realized that, okay, if that is it, and they gave the directive, it is now standard. This case must be revisited, prosecute, harmonize and prosecute, and whoever is found wanting. So, but now, as we speak now, the question now is our legal team is going to be going there. They need to ensure that everything that needed to be done, instead of all these arguments we are doing, we need our combined effort to ensure that those steps that they are supposed to take, because they've already penetrated that information, those steps that they are meant to take, that will take them easily to the real evidence to prosecute. The things that we have been yearning for together all this while, phone forensic, they've lifted the CCTV from the Perez hospital. A key stuff is out there. They know what they found on Mohbad's body. There is a report from the doctor too, and several other things. The driver's testimony, the key testimonies, pàápàá gan tó ti wà nínú case file in Lagos, tí wọ́n ti dáwọ́ bò, maybe because there was bribe or something. Àwọn ọlọ́pàá ní Abuja, they've seen everything, but they need a prosecution counsel witness. That is the bone of contention now. So until we have that, because all ti gbogbo àwọn evidence yẹn, wọ́n lọ bá wọn ti parẹ́. Wọ́n dẹ̀ believe pé gbogbo everybody tó wà nílé yẹn, they are speaking in one voice. Nobody should point to whoever took Mohbad's life. And that is a serious melee. So now they will say it, but of course, we can't support torture. We have to only support discreet investigation. And so until they pick the people that can be forensically investigated, which of course is ongoing with Wunmi, the phone that she took, they are telling, if you like, don't bring it out. We will do our best to retrieve it. But if you don't retrieve it, there is a section of this particular investigation that will take you to court and you'll still be punished for it, provided we have somebody that can say you did. And we know you did when it comes to maybe that theft angle. And the one that Mola himself is gallivanting, he had written a statement and said, "I deleted the evidence before I was taken to Ogombo." And that nullified, because I was there, I challenged him. Now, hear yourself. You said you deleted the video before you were even arrested and taken to Ogombo. So where did the police see the video you are all lying that they showed me at the Lagos State Police Command? Because I have been speaking the truth, nothing was shown to me. But it took an extra courage. I need to put my life on the line and face the commissioner and his officers there that not I will put my life on the line. This case must be resolved. And that was why I took the case to Zone 2. And they ambushed me again. And that was when they said they should return the case back to Panti again. And some of these hosts were saying dead on arrival. I said, to you is dead on arrival. To Almighty God and to the people of Nigeria that want justice, it is Justice continue. And that is where we are now. And by the special grace of God, even if at all I'm here, I'm doing so many other things to put spotlight on it. The legal team, they are working, and tomorrow they will give final updates. And then we just need our united voice. We need to start asking phone forensic, President Tinubu, they want to destroy this country on you. Ask your officers to do the right thing. They should digitally investigate Wunmi, phone forensic on Wunmi. If we demand that, they will take her to the NCC. I can tell you for free, I have a contact that has been given to me from the Office of the National Security Advisor. Do you understand? So when we make that noise, I can be able to transport whatever has been said here to them that this is what they are doing against the president oh. So they are watching them, but it must be we must complain. If we don't complain, they won't know what's going on because the president will go and investigate. So it is that formation and the investigators they might want to penetrate. And that is why we need our collective voice now. Everything is not money. Our united voice and our optimism and believe that they should check, they are going to check them to court. No two ways about it. But we don't want wishy-washy package to court because at the end of the day, they want to penetrate and give an escape route. That is one of the reasons I went against anything underground, underground, because they are not part of the investigation. They are not even part of whatever is on ground. You understand? So that is the update I'm going to give. By tomorrow, the legal team, my lawyer will pass. They don't want to come on social media. They will be there because I am fighting the IPO. We have written petition against the IPO because I saw some criminal and corrupt acts from the IPO, and I've been able to write a petition against her to the police service setup, and they are looking into it. And I challenge anything underground that they should investigate them. And very soon, the national security will pick all of them wherever they are, because what they are doing is they are obstructing the directive of the president, which is a threat to national security. They don't know what they are doing. They will pick all of them very soon. And that is the truth. And that's the only truth I have to share with you guys.
Just a very quick one. You mentioned the IPO. I'm just wondering, the FCID guy, the elderly man, all this that are going on underneath him that he wasn't aware. I'm just wondering.
In all honesty, I need to be honest with you. I don't want to hold brief for the police or him so that people won't think I'm trying to cover him up. He is doing his best. But you know, this thing is very funny with police and the ogas. When you are critical of your staff, because the introduction of this underground was, I think, in my own opinion, was necessitated by that IPO. You know, that's the leader of the team. So anybody wants to see anybody, you have to see the IPO first. So when these people are going to penetrate and will say, Yomi is still in London, don't even inform him. We want to be on this case. But she doesn't know their motive. She accepted them and she was the one trying to negotiate and brought them into the matter because money was involved. And that was why, at the end of the day, maybe she was trying to sell them to the superior, and they must have wondered that this is not the directive we got from the president. We don't know these people. We only know Break the Silence Foundation, and you are not doing the right thing. But I can tell you for free, they must have warned her, but they won't be the one to go and complain to the higher authority against her until we did now. Do you understand? So, and I'm not going to be scared of her. I put it up. I wrote the petition. I threw out our evidence, and I still have them. These are damning evidence that will naturally, if we pursue it to the latter end, will not only lead us to know who these moles are trying to hijack the investigation, but what she has done and the intention of these people to rubbish the directive of the president is a serious crime on our part. So,
Thank you.
Thank you very much, Mr. Yomi. So let's say, for instance, tomorrow we'll get to get the full updates in the whole.
Hopefully, hopefully.
Okay. All right. Mr. Richie, please, can you brief him the billboard matter so that we can look at it?
Sorry, I cannot do that right now. I need to go for a kind of close-up meeting. Sorry about that. In the 4 minutes time. Can we do that some other time? Maybe later on this evening.
All right, no problem.
Sorry. Thank you. Thank you.
Paparano, do you hear the name I give your platform now? Paparano.
Papa no busy, ó ń ṣiṣẹ́ lọ́wọ́.
Ńlá píopíó. Ọba ẹjẹ́ ni Paparano yìí.
Ó máa ń dọ́gbọ́n gbádùn. Mo ti fún yín ní Supreme Court of Justice for Mohbad, J4M, Supreme Court of J4M. So anybody that
Ibo wa ni ibo wa l'appeal wà? Ibo l'appeal wà?
Gbogbo everybody ní oníkàlùkù fúnra ẹ̀ l'appeal Supreme Court láti ibi tẹ́ mọ́ kò jẹ́ Supreme Court lélẹ̀, ibi tẹ́ ìjọba débì, justice wà bí, peace wà bí, ADR wà bí.
Wàá lọ wàá lọ appeal Lọ́dọ̀ olórí ẹbí.
Olórí ẹbí is báwo la yẹ wá kó olórí ẹbí palace or the elder olórí ẹbí yẹn náà ṣe yóò ṣe lọ, the elder of the Supreme Court. Ẹ̀wọ̀n àwọn judges yẹn náà máa ń The elder of the Supreme Court.
of the Supreme Court, yeah.
So òun lolórí ẹbí kò tí ì yọ orúkọ olórí ẹbí yẹn kúrò bẹ́ẹ̀. So àwọn ọ̀jọ̀gbọ́n ló wà ń bí.
Tó ń bá dájọ́ ẹ̀ lọ́dọ̀ Papariano, àwọn ni wàá lọ sùn fún bá pé wọ́n ti jù mí sẹ́wọ̀n o.
Àwọn ọ̀jọ̀gbọ́n ló wà ń bí, wá tó wà pé a máa dájọ́ yẹn, tó bá lè dá ń bì, wọ́n á ní kò ṣe gbogbo nǹkan la máa rán yàn lọ sẹ́wọ̀n. ADR la máa submit ẹ̀ sí, ó yá, alternate dispute resolution, ó yá, let peace be resolved.
Ó yá.
Irú Wike ń sìn àti asójà ẹ̀ ń sìn, wọ́n máa yanjú ẹ̀ ní.
Wọ́n gbá Wike lójú.
Just don't do it. Why are you asking if Wunmi is in Abuja or not? Go to your useless platform and ask that goddamn question.
Inú èmi ti ẹ̀ dùn, inú èmi ti ẹ̀ dùn nítorí pé nígbà tí mo lọ sí border ń jọ sí, èmi mọ ohun tí mo rí. Nígbà mo lọ sí airport, mo ní invitation wà, mo sì yá, mo ní warrant wà láàrin ọmọdé tó ṣe mú mi ò fi òyìn. Ẹ má bínú pé mo bu, kò sí ohun tí ò fojú mi rí tán. Ó dà mí láàmú, kó mi láyà sókè. Mo ní mi ò parọ́, ó wà ń bẹ́ẹ̀. Nígbà tó débẹ̀ tó rí, kò bọ́ta sọ̀rọ̀. Ọlọ́run wá ṣe é, mi ò dákẹ́. Mo ní kẹ́mọ̀ pé wèrè wà ńlẹ̀, mo continue. Nígbà mo wá sọ pé òkè Àbújá ní kíní tún wà o, ṣé fúnra wọn kọ́ lọ́ fẹsẹ̀ rìn lọ? Kò rí lẹ́tà invitation o. Lọ́ọ̀yà Tẹ́mù, gbogbo ṣú ẹ̀ ti gẹ pọ́ǹkì. Tẹ bá rí gbogbo di suit lọ́ọ̀yà yẹn, gbogbo ẹ̀ ti yòwú, ó ti fi sóba suit jẹ.
Mr. Yomi, ẹ tún ti bẹ̀rẹ̀.
Ẹgbẹ́ ẹ wò ẹgbẹ́, tẹ bá rí gbogbo di suit ẹ ti súkì, ó ti kákò láì ṣe pé yàn lọ́ọ̀dì suit. At the end of the day, gbogbo bí center dí ẹ suit ẹ ó ti funfun, ó ti yàsó padájọ́ lé ẹjọ́. As your lordship pleases, wèrè máa ń ṣe, kò lẹ́jọ́ gidi, kò wí ní case rí. As your lordship pleases, ó máa tó ń gbénu ilé ẹjọ́. So nsìn wèrè sùn nu plane, ó jókòó sẹ́gbẹ̀ẹ́ Wùmí, ó gàzọ̀ lọ, ó dé Àbújá, wọn rí invitation o. Ó padà lọ accept pé òótọ́ ni mò ń sọ. Ẹ wá wo ọjọ́ tó ti ń pè mí lónírọ́. Wọ́n ṣe mú invitation fún ìgbà tó mú fake driver license fún yàn, ọmọ abáyọ̀ lé, ó ṣe ọwọ́ náà invitation kò tó gba invitation. Ṣé tí yẹn torí pé wọ́n ti pè mí nírọ́, onírọ́, onírọ́ jù, wọ́n ti fún onírọ́ irọ́ ẹ, owó owó ní gbogbo nǹkan. Everything is not money. I am representing the public and I will never want to lie to the public. Mo lè fi drama sí o, torí gbogbo ẹ̀ náà mi ṣáà lè ní mental problem, torí social media ó lè fún yàn ní mental health issue, so o gbọ́dọ̀ máa dáná ara mi dùn lẹ́kọ̀ọ̀kan.
Mo gbọ́dọ̀ ti wèrè bọ̀ díẹ̀, àbí?
Hello, Papa.
Ẹ kò sí yẹn, ẹ wá wò ó sí wọn, kò ní tìjú.
Hello?
Ó náà wò gba invitation, òun kọ́ mú Wùmí dání lọ ni. Àwa lọ bẹ̀ pé ẹgbọ́n ṣọ́ ń wa, òun kọ́ fi sí ọjà, òun fi sọ́jà, òun ní kó dó sábẹ́ ọjà, òun lọ yọjú sáwọn ọlọ́pàá. Gbà tó ń wá rí pé lóòótọ́ ló ń wa, kò bọ́ta fún mi ní credit mi pé, "Ah, Mr. Yomi told us, I never knew this was true." Ṣe bọ́dọ̀ ọkọ ẹ̀ là ń sọ justice fọ́kọ ẹ̀ ni. Ó dẹ̀ ti rí, ó ti rí pé wọ́n nídìí ẹ̀ nìyẹn kó wá throw light. You appreciate me. Nígbà tó yẹ pé mi náà lọ Àbújá, ẹ wo bó ṣe lọ sùn lẹ́lẹ́ l'Àbújá, fẹ̀ fún l'Àbújá, máa wà wájú FCID, máa ṣe fídíò. This is kò yẹ yín. Irọ́ ọ̀rẹ́ ń pè mí lónírọ́. Ó wá rí pé òótọ́ ń sìn, kò fún mi ní credit mi. Ó rí àkáǹtì NGO, kò fowó síbẹ̀ o, pé, "Ah, I never knew this man is speaking the truth." Àbí ṣọ́wọ́n ló fún mi lówó tí mo fi lọ Àbújá lórí ọ̀rọ̀ Mohbad? Èyí dẹ̀ ń gbawó, ẹ̀dẹ̀ máa pè mí lólè.
If he puts money on your account, if Kabiru puts money on your account, what would you take it or not?
I will use it to pursue justice for Mohbad. Kí ni tèmi?
But he can ask you for accountability. You know that.
Ó mọ̀ pé wọn kì í lọ́ọ̀yà ni. Accountability NGO is annual returns. Èmi ò ń ṣe beer parlour NGO. Accountability NGO is annual returns. Èmi nìkan kọ́ ni màá kọ́kọ́ ṣe NGO. Kí wá nítorí pé àwọn lọ́ọ̀yà tẹ́mù tí gbogbo ẹ bá wo bí awọ́ ẹ̀dí ẹ̀ yẹn, gbogbo suit ẹ̀ ó ti funfun. Òun àwọn òun tó bá
Kí ni awọ́
Ah, okay, èmi ò tí wo máa wo máa lọ wo ń sìn.
Ẹ lọ wo, ó máa rìn bígbà tẹ́ran ń yàgbẹ́ ni. Ẹ bá wo lọ́ọ̀yà yẹn, iṣó ló gbogbo ẹ bá ẹni kóòtù tí báyẹn bá wà, iṣó burúkú máa rùn bẹ́ẹ̀ ni. Ẹ lọ observe ẹ látẹ̀lé lọ, iṣó burúkú àwọn so Chinese. So kọ́lọ̀ ń kó wa yọ.
Justice is coming. Ọ̀ ní choice. A kò fẹ́ kọ́ gbé ẹlẹ́bọ̀tọ̀ lé wa lọ́wọ́ ni. Ó ti yé yín. Wọ́n mọ ohun tó wà nílẹ̀.
Mr. Yomi, ẹ sábà mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ, ká mọ what's up, ká mọ bó ṣe ń lọ.
Ẹ wọ́n máa lọ, wọ́n máa lọ, wọ́n máa lọ. Ọmọ tí wọ́n mobilize lọ́ọ̀yà yẹn nírọ̀lẹ́ yìí. Torí lọ́ọ̀yà ti máa lọ everyday ní owó ni. Lọ́ọ̀yà attending any kìíní bẹ́ẹ̀ everyday. Kò máa monitor ẹ̀ bẹ́ẹ̀ mi ṣe lè monitor yẹn is owó. Ó ti yé yín.
Ẹ bá try, ẹ try, ẹ try. Ẹ try.
Ẹ àwọn try, ah, ẹ̀yin public náà try, à ń bá yín lò. Ọ̀tọ̀ kan pé wà ló lè kọ́kọ́ ṣe gbọ́ ẹ̀, ó sì súyàn.
Ẹni tó bá ti leader náà, wọ́n máa ń pè lólè, ẹ fara gbà bẹ́ẹ̀.
Ojú lásán ò ṣe ṣe oní tíátà ni mímí mọ̀ pé gbogbo kìíní yìí ó yí tó yìí kò yé yín. Ah, ẹ wo kìíní yẹn máa.
Ẹ̀yin náà mọ̀ ìgbà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ti mọ̀ pé ẹ máa skin yín máa yí.
Mo mọ̀ bọ̀ yìí tó le jù bẹ́ẹ̀ ni kéèyàn máa sòótọ́ kọ́ máa pèèyàn lónírọ́. Báwo ṣé mọ̀ mọ̀ ṣe
Kò ní máa dùn yín, ìgbà yẹn gan ló yẹ kínú yín máa dùn, kẹ́ máa rẹ́rìn.
No.
Ah.
Ṣẹfẹ́ gbọ́ ká náwọn ẹlẹ́bọ̀tọ̀ yẹn ló ń sọ mi ì máì, ṣùgbọ́n èyí tí mo believe pé ó yẹ kí ronú wa máa yéra wa, because kí ni mo fẹ́ parọ́ fún gbogbo àwọn tẹ́ ẹ̀ sọ pé mò ń bá jà yìí? Àwọn tẹ́ ló ń fún mi lówó ni. Tó bá yẹ pé owó ni mò ń wà ní kílísì, mo máa ṣe bá àwọn tó ń donate fún mi jà. Ẹ kọ́kọ́ ro lọ láti bẹ̀ yẹn. Ẹ ní yèyé kúdí kan ń gbowó lẹ̀ fún mi, kí ló ti wá ṣe bá jà nígbà tí mo wáyé pé mo ṣe nídòwó? Olórí ẹbí ó ń steadily support mi pẹ̀lú, kí ló ti mo ṣe bá jà? Paparano ń bí, kí ló ti wá ṣe? So kò ń ṣọ̀rọ̀ owó, but pain yẹn ti pọ̀ jù. Everyday làwọn tẹ́mì yẹn ń gbé mi ṣépè tán bú mi. Mi ì ṣe dáadáa lójú àwọn yẹn rí. Yìí tẹ́mì yẹn, ọwọ́ mi dẹ̀ máa bá máa fún jẹ gidi olórí ṣe bó ṣe kó gbogbo ẹ̀ sáyà yẹn.
Ó fine. Ó fine, lady yẹn fine gan.
Àmọ́ lára.
Ó dẹ̀ gbé correct thing wá ní chest.
No, máa wá lọ Canada. Ó máa bẹ̀ mí, ó máa kúnlẹ̀, tó máa bẹ̀ mí, oh baby, máa gbé jáde fún yín. Àwọn tó tẹ̀lé máa pariwo pé yé.
Lady fine gan, fine pretty lady. I don't understand.
Àní mo ti Ṣẹfẹ́ gbọ́?
Tèmi ti máa rẹ́rìn, ó máa rẹ́rìn báyìí ni, kò ní máa ṣépè fún Mr.
Ṣẹfẹ́ gbọ́?
Yorùbá, á máa rẹ́rìn báyìí.
Ká ní wọ́n fẹ́ mú mi wá tí mú mi ti pẹ́ o. Ká ní pé mi ò lọ dá picture ẹ̀ mọ̀ kọ́ lọ fi dẹ mí, màá ti rọ́ọ̀lù tán, á gbẹ́pọ̀ mi sí gbòòrò ni. Mo kàn rí picture ẹ̀ jọ́ kan ni o. Mo wà lórí kílẹ̀, mo ní, ah, lady dẹ̀ fáyọ̀ tọ́yún ẹ̀ dúró, gbogbo ẹ̀ dúró yìí. Ó yẹ yín, mo wá mo ti save picture yẹn kí n kàn lọ wo onítọ̀hún, mo kàn rí pé ah, kọ̀ lóru yẹn
Ẹ̀kan lọ gbẹ́nu sí.
Bàbá mi.
Mo ṣe rí voice yẹn báyìí.
Yomi.
Ah.
Yomi.
Wo.
Yomi, Yomi, Yomi.
Ẹ.
Yomi, aláìní kan ṣe ni ẹ ò tí ì jáwọ́ nu aṣẹ́wó ṣíṣe.
Ẹ wo bí mi ò ṣe kọ́sì Jésù.
Mọ̀ra fọ́ká. Ìyẹn ló ń ṣe ẹ ni.
Ẹ wo.
Ṣé ẹ là ń bẹ́ẹ̀ sọ?
Ṣé pàtí sáǹsì?
O fẹ́ kán jẹ́ o fẹ́ kán o fẹ́ kán fòbò tán ẹ lọ, o fẹ́ kán fòbò tán ẹ lọ.
Yomi fọ́ fún Tèmi, Yomi fọ́ fún Tèmi.
Wọn ò lè fi mú mi bàbá ibi tó bá ẹ wo bí bàbá
O má jẹ́ kán lọ fòbò tán ẹ lọ.
Mr.
wọn ò lè fi
Olúkáyọ̀dé Mr.
Kó rọra jókòó síbì kan.
Olúkáyọ̀dé tó bá fìdí tàn tán, tó bá fìdí tàn tán, wọ́n á tún wá gbowó sílẹ̀, wọ́n á tún gbé 50 million.
Ibo ló fi keyboard sí? Ibo ló fi keyboard sí? Ẹ́
Yomi
Ẹ mistake tẹ̀
Ẹ fi kid boss sílẹ̀,
á kàn
Mr.
Mr.
Olúkáyọ̀dé.
Olúkáyọ̀dé, leave kid boss. À ń sọ pé Tèmi tẹ bá rí
Ẹ́
Tó bá jẹ́ pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni mo ṣe láìkì kínní ni, ó yẹ kó ti mú mi láti jọ ọjọ́ yìí.
Tèmi bóyá fine. Very fine lady.
Ẹ wọ ọdún kan tó ti ẹ bí wọ́n fi dẹmí lóríṣiríṣi ni. Èmi náà
Má sọ pé ò like má sọ fún mi pé ò like kinní yẹn.
Mr. Yomi, don't talk like that o. Don't talk like that o.
Má sọ fún mi pé ò like kinní yẹn.
Ẹ ṣáà fọ̀rọ̀ mi sádùúrà.
Mr. Rotimi sí aṣáwó ní gbogbo wa.
Gbogbo fàájì stadium hotel ńkọ́?
Mr. Rotimi
Ẹ̀yin náà ẹ fọ̀rọ̀ mi sádùúrà kẹfà wẹ̀ kú.
Àbúrò pé mi ìmọ̀ ẹ ní.
Ẹ fọ̀rọ̀ mi sádùúrà kẹfà wẹ̀ kú.
Gbogbo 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 fàájì gbogbo fàájì stadium hotel ayé ìgbà yẹn, ṣòro pé mi ìmọ̀ ẹ ni.
Tó bá ti mú mi wọ́n mú mi náà nìyẹn, mi ò lè ṣe ju báyìí lọ.
Wọ́n wo ló like pop?
Ẹ wo bí ẹ̀yin náà gbádùn bẹ́ẹ̀, ẹ̀yin náà gbádùn bẹ́ẹ̀ nìyẹn tẹ́ fi mọ̀ mí.
Mr. Olúkáyọ̀dé, Mr. Olúkáyọ̀dé, Mr. Olúkáyọ̀dé, tí Tí Yomi Fábíyì bá rí ìdí tó ń lami, ah, á gọ o.
Ẹ̀yin náà gbádùn, kò ṣáà ṣe evangelism lẹ̀ wá ṣe ń bẹ̀. Ẹ fẹ́ gbọ́, ẹ fọ̀rọ̀ mi sádùúrà kọ́ má fòbò mú mi, èmi náà ń ṣọ́ra mi.
Prince.
Tó ti yé yín.
Prince, Prince.
Ìdí na water.
Prince. Prince.
Yes sir.
Prince.
Yes sir.
Má dá yẹ̀yẹ́, má dá yẹ̀yẹ́ bọ̀ yẹn lóhùn.
Rótìmí, I no dey do o, mi ò dúró ṣé o, mo ṣẹ̀fẹ̀ ni o.
Má dá yẹ̀yẹ́ bọ̀ yẹn lóhùn. Ara nǹkan tó fàjà láàrin òun àti Ìyábọ̀ Òjó, àwọn tó fẹ́ àwọn tó fẹ́ lá píopío ẹ̀ pọ̀.
Ó nìyẹn ẹ̀kọ́ Ẹ wò, bàbá yìí á dà fún yín, bàbá yìí á dà fún yín.
First time tẹ máa sọ tọ́ lélẹ̀.
Kó lọ jókòó síbi kan.
Títí Ìyábọ̀ tẹ sọ yẹn, òótọ́ ni.
Your yash don open o.
Àwa tá a mọ̀ ẹ́ pọ̀.
Tìyábọ̀ tẹ sọ yẹn.
Open your yash.
New evidence, new
Ṣé ń gbọ́
Ọ̀daràn ni ẹ́.
evidence, everybody, new evidence.
Bàbá ọ̀daràn ni ẹ́, bàbá ọ̀daràn.
Ẹ máa gbọ́ Tìyábọ̀ tẹ sọ yẹn.
Àwa mọ̀ ẹ́ dáadáa.
Ẹ máa gbọ́, mi ì débẹ̀, mi ì tí débẹ̀ báyìí.
Ah, irọ́ ni, irọ́ ni. Prove yourself.
Yomi, Yomi, Yomi,
Prove.
Wàhálà, mi ì débẹ̀.
Yomi, Say that to the people, say that to the people in your village, not to me.
Mi ì débẹ̀. Mi ì lè parọ́ fún yín, ìṣèpàgbàlagbà ní.
God bless you, Daddy Kayode.
Àní mi ò
Mo
God bless you.
débẹ̀.
mọ̀. Mi sọ pé mi mi sọ pé o fẹ́ mi sọ pé o débẹ̀.
Attempted to. Ó yàtọ̀ sí I did.
About to ló fẹ́ ṣe kán tó já múlámúlá ẹ̀.
Orí yẹn,
Ìyẹn
Àwọn olówó àwọn olówó ló gbà mọ́ ẹ lọ́wọ́.
orí yẹn ló kàn ra wọbẹ̀. Orí yẹn.
Àwọn olówó àwọn olówó ló gbà mọ́ ẹ lọ́wọ́.
Ẹ wo bí àjọ kóra wa jẹ ni. Ẹ máa gbọ́, àjọ kóra wa jẹ ni. Ṣé ẹ gbọ́dọ̀ mi? Ṣùgbọ́n mo fọgbọ́n ṣe.
Mo gbọ́rọ̀ ẹ̀.
Àjọ kóra wa jẹ.
Ẹ bí ọmọ ọ̀dọ́ nu Bíbélì.
Ahan, orí yẹn ló kàn wọbẹ̀, cap yẹn ni àbí?
Kò débẹ̀ rárá, àdúrà ògo bẹ̀yẹn wà láì àbádé ògo bẹ̀yẹn Ọlọ́run ó yẹ yín.
Prince.
Akọ̀ kóra wa jẹ ni.
Prince. Prince.
Yes.
O mọ nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn? Àwọn olówó ló gba ọmọ yẹn lọ́wọ́ Yomi, àwọn olówó.
Ah. Yomi Fabiyi yóò lówó lọ́wọ́ ni, ká pé owó wà bẹ́ẹ̀ ni.
Kò lówó ńgbà yẹn.
Ah.
Kò lówó.
Mo lówó, mo lówó, kò sígbà tí mi ò lówó.
Canvas canvas tó ń wọ̀ kiri ńgbà yẹn, ó ti jẹ.
Ó ti jẹ, Ó wá lanu sílẹ̀ báyìí.
Kò lówó. Kò lówó lọ́wọ́ ńgbà yẹn.
As a colleague, It's true.
Canvas ẹ̀ ti jẹ.
Kò ní lọ fún wọn, you will get it. He doesn't have money.
Ẹ wo bí àwọn ọmọ yẹn, owó tán nídìí ó lè jẹ̀bi tèmi lọ ni, kò sí pé mi ò lówó.
Kò lówó.
Ah, wọn máa ṣe kékeré.
Ṣùgbọ́n sìn ṣùgbọ́n sìn The Punisher, ṣé ò gbóòótọ́ ọ̀rọ̀ ń sìn?
Nígbà mo gbọ́ yín.
Yomi ò lówó ọmọ yẹn lọ́wọ́ ńgbà yẹn ni. Tó bá yẹ pé lówó lọ́wọ́ ni, á débẹ̀.
Ẹ báwo lè ṣe fẹ́ kí n ní irú àwọn ọmọ yẹn lọ́wọ́? Ṣé mi nílé Lẹ́kì ni?
Á débẹ̀. Ìyẹn ló mú ẹ tó lọ ń kọjá àyè ẹ.
Ṣé mo nílé Lẹ́kì?
Kí ló mú ìwọ náà tó lọ ń garùn tó ń kọjá àyè?
Bàbá, ọkùnrin
O fẹ́ ṣe o fẹ́ ṣe
No, Iyabo
ọkùnrin ní
big boy.
Iyabo is a I have to be honest.
kò síṣẹ́ tí mi ò lè jẹ.
O fẹ́ ṣe big boy.
Olówó gbàyàwó ọ̀dẹ̀. Olówó gbàyàwó.
Yẹ̀yẹ́ person. Fine boy láì lówó lọ́wọ́.
Ga o.
Fine boy láì lówó lọ́wọ́.
Ó ga o.
O fẹ́ ṣe, ò ń ṣe fine boy láì lówó lọ́wọ́. Ta ló mọ̀ ẹ́ rí? Wọ́n máa jù ẹ́ sí kòtò.
Yomi wá lọ ń kùntè. Ẹ wo Mr. Olúkáyọ̀dé, Yomi lọ pa ètè, á lọ kùntè. Ẹ ara ní Ìyábọ̀ wò mí náà.
Wo
Mo ti ń sá lọ, ó dàbọ̀, ẹ má bàyẹ̀ mi jẹ́, mo ti ń sá lọ, ó dàbọ̀.
The Prince, The Prince, The Prince.
Mo ti fún yín l'update tán.
Àwọn olówó náà sọ fún pé kí irú ẹ̀kọ́ là ń wá ń bíbá.
Ìrú èkó.
Update, ó dàbọ̀, ó dàbọ̀, ó ti lọ.
Ìdí ẹ ti tóbi. Yomi, ìdí ẹ ti tóbi tì mí.
Prince. Mr. Yomi ti sá lọ. The Prince. Ṣòlè ló ń sọ̀rọ̀.
Sá lọ Ṣòlè ó máa sá lọ.
The Prince àṣẹrí nínú justice bá bá àwọn ọmọ ẹ̀lẹ́wà ń bẹ̀ o.
Ó mọ̀ pé mo mọ̀ òun.
Wà láìtàlá ẹ̀ bá bá àwọn ọmọ ẹ̀lẹ́wà ń bẹ̀. Èmi náà aṣẹ́wó níbí o. Ah! Wàsálẹ̀ ń pè ní àwọn bá bá ọmọ ẹ̀lẹ́wà ń bẹ̀. Èmi tẹ̀wárà àwọn tí mo ti mú. Yéyé o. Ah!
Ah.
Àdópa ni.
Jesus.
Wàsálẹ̀ ń pè ní.
Olúwa, Olúwa, ṣàánú mi o.
Yéyé o kẹ́ jókòó síbẹ̀ náà.
Ṣàánú mi o. Ṣọlé, what are you talking about?
Ah! Eh? Èyí mò ń gbọ́ yín sà.
Kí lẹ̀ ń sọ yìí? Are you joking or you are playing?
Joking kẹ̀? Ṣèbí mo wà nù J4, ṣèbí mo wà bẹ̀, ṣèbí mi lẹ̀ ń wo fọ́tò Ṣòlè. Tẹ bá ra àwọn ọmọ tí mo ti lé mú nínú J4 yìí. Ẹ̀ nà mo lè fò lọ sí London, mo lè fò lọ sí anywhere, mo lè fò lọ sí Nàìjíríà, máa ń lọ máa ń bọ̀ ni. Tẹ bá ra àwọn tí mo ti mú, àwọn ọmọ ẹlẹ̀ tán lè bà jẹ́ ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀ báyìí.
Ṣòlè. Ṣòlè.
Ah, ṣé o fẹ́ máa parọ́ ni? Mò ń sọ ní open mò ń sọ yìí náà.
Ṣé ti ṣé ti right gender oníkálukú báyẹn?
Ṣòlè na wa for you.
No, kò ń ṣe bóyá wàsá o, kò ń ṣe wàsá o. Èmi ń sọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan, mò ń sọ fún yín.
Yes, you dey talk am as e dey be now.
Ẹ máa select ni. Ṣèbọ́kùnrin ni mí, sọ ìgbà tí bàbá Yomi ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, àgbà ni mí ò bọ̀ at the same time. Ẹ bá ra àwọn ọmọ, ẹ máa ń lé wọn mú ni. Tí bá rí báyìí, ọ̀gbẹ́ni, ó yá òun dà, ó yá, ok, báyìí báyìí. Tí bá ti gan ni wọn báyìí, justice gan lèmi ń lé o. Justice ẹni tó pa Mohbad gangan lèmi ń lé. But bí mo fẹ́ dóbò yẹn, tí bá lé ọmọ ẹlẹ́mú, èmi pẹ̀lú Làgàtà gan ò ṣe tó mi nà èmi
Mohbad has caught up to you now. You are confessing your sin.
You will see, you will
àjẹntú silent killer lèmi nà ẹ́.
Lagata kẹ, ìyẹn kéré.
Ah ah ah, Ṣọlé.
Àlàgàtà ọ̀gá ni, ọ̀gá ni, ọ̀gá
Ìyẹn kéré nínú ibẹ̀ yẹn.
Ṣọlé, please, Ṣọlé, please, Ṣọlé, please, you need to come to adult class, please.
ni Làgàtà ọ̀gá ọ̀gá ni o.
We need you in
Ni máa wá tí bá ságàtà tí bá gbà wọn, èmi tí mò ń ṣe, èmi tí mo wà, tí bá ní kí n máa sọ gbogbo story tèmi fún yín, èmi tí mò ń ṣe rí nǹkan tó mú kí ló ń pè ọ̀pọ̀ Èmi ẹ mọ̀ pàtí mo dé lóyìnbó ni, èmi tí mo dé, mo ti wà bí Germany, mo ti wà Germany bóyá bí 30 years.
Máa yìí ti balẹ̀ jẹ́ o. Jesus.
Mo ti kúrò Nàìjíríà láti 1990.
Ah. Láti secondary school.
Ẹ̀ nà ọmọ mi àwọn tí mo bí sí Ìbàdàn, àwọn tí ń stop wọn.
Ṣé láti gba secondary school nìyẹn náà?
No, bí ṣe secondary school tán ni mo kúrò Nàìjíríà náà. Bí ṣe secondary school tán, bí ṣe kúrò Nàìjíríà náà, bí ṣe travel ní 1991 ni mo kúrò Nàìjíríà. 99 mo wọ bọ́yẹ play World Cup 1990 yẹn tán, táwọn Germany play World Cup yẹn tán.
Ẹ Now.
Bí ṣe kúrò Nàìjíríà nìyẹn. Ọlọ́run kàn bá mi ṣe ni mo lọ sí Ìdúmọ̀tà nígbà yẹn, mo lọ sí Àgàràwù nígbà yẹn.
Prince, Prince, Prince.
Yes, sir.
Exactly. Ẹ mọ̀ kí wọ́n wá sọ lórí ẹ mo lọ sí Àgàràwù mi mọ̀.
Sórí time gbà tí time tí bọ̀bọ̀ yẹn lòun kúrò ní Naija tó wà lóyìnbó, ìgbà yẹn náà ń fi Grocery ń dóbò.
Ta 1991.
Ìgbà yẹn náà ń fi grocery dóbò. Tó bá gbọ́mọ wọ grocery store, ó ti ra donut fún pẹ̀lú one soda.
Exactly, sir. Exactly. Kò sí ẹ ṣe yẹn sir.
Wà ó máa ó máa dópa ni.
Mr. Kayode, kò sí ẹ ṣe yẹn sir. Gbàtí wọ́n á dé lóyìnbó yìí sir, tẹ bá rí i, mo tún wá lọ, ẹ mọ̀ pé mo tún wá ṣe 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 ṣe, mo tún wá lọ gbàwé, mo gbọ́ everything. Kò yín tí mo gbàtí wọ́n á dé ìbàyìí, ẹ mọ̀ kó tó wá ṣẹlẹ̀, wọ́n á àbí lọ káwọn, ẹ mọ̀ pé Germany mo wà.
Ẹ tó ẹ mọ̀ pé kò dàbí Amẹ́ríkà àbí London àbí kí ni, ẹ mọ̀ pé dúdú pọ̀ ń bẹ̀ yẹn. Bí ṣe gbé oró Nàìjíríà yẹn wọ ibà yẹn ni oró Nàìjíríà yẹn, ah, báwọn ọmọ ilẹ̀ òyìnbó yẹn, wọ́n máa lé mú ni àwọn blonde wàhálà ìtàlá Ẹ̀ nà àwọn tó dàbí Heidi Klum, ẹ ṣe àwọn oró àwọn ọmọ ilẹ̀ yẹn tẹ́gbẹ́ blonde kúrú, ah, bí ṣe wọ́n á máa lé mú ní bá lọ sí club báyìí, máa lọ sí club, kò ń ṣe club tí àwọn Nàìjíríà máa ń wà o, club àwọn òyìnbó, máa dẹ̀ dúró báyìí, mo kàn lọ ra bíà, ah, àwọn òyìnbó kan máa lé mú ni èé bí
ọmọ ilẹ̀ òyìnbó.
Prince, Prince.
Wàhálà wọn kàn máa lé mú ni.
Prince.
Ok.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín sà.
Kí tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Mo ń gbọ́ yín.
Ẹ máa gbọ́ o.
Àwọn àbúrò àwọn àbúrò ṣíàmà lórí yẹn o.
Kò ṣe àti fẹ́ dàbàtì ṣé ká dàbàtì kí wá sádọ́ class ni kí wá sọ kò ní fẹ́ sọ ẹ fún Làgàtà.
Àwọn àbúrò ṣíàmà. Àwọn àbúrò ṣíàmà ló ń gbọ́ yẹn o. Ó ṣàmọ́ ṣíàmà, àwọn àbúrò ṣíàmà nìyẹn. Àwọn David
Ṣọlé, you need to come to adult class o.
Ẹ jẹ́ àṣẹ ní adult class, ẹ jẹ́ àṣẹ ní adult
Honestly.
Àwọn eléyìí ti ju
class.
Ẹ jẹ́ àṣẹ lọ́la.
adult class lọ. Àwọn eléyìí ti ju adult class lọ.
Exactly, adult class àwọn ti ṣe.
Ẹ jẹ́ àṣẹ lọ́la.
Ẹ má jà dàbàtì kìíní yẹn.
Eléyìí máa wá sọ́dọ̀ class tí wọ́n á lecture yín ni.
Ẹ má jà dàbàtì.
Mr. Olúkáyọ̀dé náà máa wá.
Wọ́n máa wá lecture.
Mr. Olúkáyọ̀dé náà máa wá.
Ẹ jẹ́ àṣẹ ẹ tí Làgàtà máa wà ń bẹ, ẹ jẹ́ àṣẹ ní adult class kí wá sọ experience tèmi náà fún yín.
Tèmi bá wá adult class yín, máa fọ́ tébùlù fún yín ni, máa fọ́ tébù.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ màá tún fi màá tún fún yín ní màá fún yín ní website mi.
Máa fọ́ tébù fún yín ni.
Ẹ jẹ́ àṣẹ ní adult class, màá sọ fún Làgàtà. Ẹ jẹ́ àṣẹ jẹ́ ẹ má jà dàbàtì kìíní yẹn.
Ṣọlé na Ṣọlé na wèrè o.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣọlé na wèrè o.
No wàhálà, no wàhálà.
Ṣọlé na
Ah,
Ṣọlé.
ògbólógbòó.
Èmi tí mo ti ń gbé lóyìnbó láti kékeré, ẹ ń sọ pé Ókè nà ẹ máa wòran.
Ṣọlé. Ṣọlé. À á pàdé ládọ́ class lọ́la.
Kò sí wàhálà.
À á pàdé ládọ́ class, no wàhálà.
Màá wá bẹ̀, màá ẹ jẹ́ máa sọ̀rọ̀ báyìí, máa mú àwọn tó pa Mohbad jàre ẹ.
The Prince, à á pàdé lọ́la.
Yes sir. Yes sir.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni.
Yes sir.
Àwọn daddy wa tó kọ́ àwọn daddy wa gangan nìyẹn. Mr Prince, ẹ ṣé o, ẹ ṣé tẹ bá wa. Ọmọ olórí ẹbí lèmi náà, ọmọ olórí ẹbí ni mí o, bẹ́ẹ̀ ni sà.
Ah, ẹbí ni gbogbo wa. Thank you, thank you, my brother.
Ah, ẹ ṣé gan, ẹ ṣé, ah, bàbá, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín, nǹkan tẹ́ ṣe yẹn àti Mr Kayode, everybody, Papa Rhino, ó, ah, bọ̀bọ̀ yẹn mẹ́ẹ́, ah, nǹkan tí bọ̀bọ̀ yẹn ṣe ní irú ẹ̀rí.
God bless you.
Oh God, oh God, oh God, oh God.
Thank you, my brother. Thank you.
A máa dáwó, a máa dáwó fún Yomi, a máa dáwó fún Papa Rhino, a máa dáwó, máa dáwó, máa dáwó.
Àti àti ẹ̀gbóhùn Paparino. Paparino.
Kò sí wàhálà.
Paparino bọ́tà.
Sá.
O ì tí ì là píópíó tán ni. Paparino ni mò ń bá wí kó bọ́tà.
Ah, no, kò ń tètè dà, kò ń tètè dà.
Ah, ó try, ó try, ó try. Ah, Papa Rhino, ah, ó surprise mi gan.
Kò ń tètè dà.
Nǹkan tó ṣe yẹn, ah.
Ẹ mọ̀ pé kò bara jẹ́.
Ah, nǹkan tó ọ̀rọ̀ náà ṣe yẹn, ó surprise mi gan o. Mi mo kàn lẹ̀ níṣá, mo kàn ń gán ni, mò ń gán ni, pé mi kì í lọ sókè. Mo kàn ń gán ni, mò ń gán ni, mò ń gán ni, mò ń gán ni. Ah, bàrà ló ń ṣe gbélé. Ah, ó dẹ̀ lọ sọ́dọ̀ bàbá olórí ẹbí, ó dẹ̀ parí iṣẹ́ pẹ̀lú Mr. Yomi. Ah, mo ní ọmọ bọ̀bọ̀ yìí try o, ó try, ó try, ó try, ó try, ó try. Ah, mo dẹ̀ rí gbogbo àwọn àbúrò wa náà tó wà lórí kíní, gbogbo àwọn ọmọ àwọn download, gbogbo wọn, àwọn kí ló gbogbo everybody wà ń bẹ̀. Mr. Ayọ̀dẹ̀ wọlé, everybody ó bẹ́ parí iṣẹ́ yẹn. Abẹ́gẹ́, ẹjọ́ ẹ bá parí, ẹjọ́ ẹ bá bẹ mọ́mí Adéwùnmí kọ́ má bínú sí wa, ẹ bá bẹ everybody kọ́ má bínú sí wa, ìyá wa nìyẹn.
Rí Ṣọlẹ̀, Ṣọlẹ̀.
Sá sá.
Ṣọlẹ̀, sórí nǹkan tó ń ṣe fún woman yẹn Kò bọ́ sí.
Kódà. Kódà. Mo mọ, mo mọ.
Kò bọ́ sí.
Wọn lọ ń bá wọn lẹ́yìn. Kódà, kódà.
Kò bọ́ sí.
Kódà, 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 kódà.
Kò bọ́ sí.
Ẹ kódà, ẹ ń tẹ́ pé torí ẹbí ni wọ́n.
And that is how you know the type of people we are dealing with on this black app.
No, no, no. Kódà, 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 kódà. Ká má parọ́.
It's a bad thing.
Ẹ nà Bí 419 lọ́wọ́ ẹ náà kò tẹ́ ṣe kí máa tẹ̀ fún ẹ mọ̀ fi bóyá bí no, ó dà pé èèyàn fi wá lo bóyá bí nítorí bọ̀dá láti òkè ń sọ̀rọ̀ pé ẹ̀gbọ́n yẹn wà pa gan, ẹ̀gbọ́n yẹn ló máa ń parí ṣé mo ti mọ ẹ̀gbọ́n yẹn tipẹ́tipẹ́ níwájú ayé mọ ìyàwó mi ló jẹ́ kí n mọ̀ wọ́n ní those days. Mo ti mọ ẹ̀gbọ́n yẹn máa ń kú down, máa ń kú down. Ẹ̀gbọ́n tó wá mọ àti ọmọ owó mọ̀mí Adéwùnmí tẹ́kọ̀ máa ń help àwọn èèyàn yẹn, máa gbé mílíọ̀nù ló máa gbé bù ẹ help ọ. Activist ni mọ́mí yẹn náà, wọ́n máa help àwọn èèyàn, máa ń gán ní mi ń sọ̀rọ̀ bọ́ máa wà lábẹ́, máa ń gán ní mọ́mí yẹn. Wọ́n pé ah, mọ́mí yẹn wọ́n kọ̀ máa yẹn náà wọ́n máa help àwọn èèyàn.
Ṣọlẹ̀ Ṣọlẹ̀ Ṣọlẹ̀, Ṣọlẹ̀, that woman is a philanthropist.
That woman is too much.
Philanthropist.
Too much.
Philanthropist ni. But it's just a pity.
Too much.
It's a pity that episode came up.
Àwọn èèyàn.
It's a dirty episode that should have not come up again.
À ń bẹ́ ni ẹ̀mọ̀ káwọn Nàìjíríà máa ń bẹ́ gan-an. Ẹ̀mọ̀ káwọn Nàìjíríà, ẹ̀mọ̀ pé bí mi náà ṣe wà nísìn bẹ́ẹ̀ pé wọn ní olówó ẹ̀ ń lọ gan ní ìyá kan olówó kan lọ́dọ̀ olórí ẹbí ẹ jẹ́ lọ lè mú. Kò yẹ yín nǹkan tí àwọn èèyàn fẹ́ máa ṣe ni bọ́ kò ń ṣe nǹkan tí Yomi Fabiyi ṣe, Yomi kò ń ṣe nǹkan tó ń ṣe nìyẹn, kò yẹ bọ́ tó kàn rò pé bóyá àwọn kan need help, bóyá wọ́n lè fi help àwọn èèyàn náà, bọ́ tí wọ́n fẹ́ gbá màmá Yé, but at the same time, kò yé, but àwọn máa rò, àwọn míì tó máa rò bẹ́ẹ̀, òun ló kọ̀ ọ̀sẹ̀ kò yé bóyá kò yé kó fẹ́ gbá wọn kò yé, but at the same time, wọn ní láti lọ, wọn láti lọ bá olórí ẹbí.
Standing náà gbogbo ẹ̀. Thank you.
Anything tó bá máa ṣe pẹ̀lú woman yẹn, wọ́n láti lọ bá olórí ẹbí.
Thank you.
And that was why I came up that day and I confronted Expander.
Bẹ́ẹ̀ ni àwọn rí àwọn rí àdáàdì wọ́n rí wọ́n wá sọ̀rọ̀ yín náà wọ́n wá sí Amẹ́ríkà.
I confronted Expander Pẹ̀lú wá tó bá ti wá, jẹ́ kí n mọ̀ box mi.
Àmọ́ wá sí New York náà dẹ̀ wọ́n wá sí Indianapolis náà.
New York ni mo wà. New York ni mo wà. Tó bá ti wọ New York, box mi, DM mi straight.
Máa wá máa wá mo lè wá sí wọ́n máa wálé kọ̀ọ̀kan tó bá ní holiday.
Gbogbo ayé ló máa jẹ. Wàá jẹ gbogbo ayé.
Ọlọ́run
Àmọ́ mọ̀ náà.
Gbogbo ayé tó jayé.
Ìjọ tí mo bá wá sí New York, mo ti mọ àwọn tí màá wá bá báyẹn.
Ah, ìlú yẹn ẹ̀ nà ẹ mọ̀ àwọn tá a ti mọ̀ lórí àníṣe mo sọ fún yín náà nínú J4M yìí, ẹ mọ̀ àwọn tá a ti mọ̀ ni ṣe rí ṣé òkè máa wò ẹ kẹ ẹ̀yìn sìn ẹ dẹ̀ máa wo New York yẹn náà sìn. London mo ti mọ̀ yàn gan tó ra àwọn àbúrò mi wá bí wọ́n máa tó wá bí mẹ́rin tó ń gbé àwọn àbúrò mi ìyá kan náà bákan náà, London ló wà abẹ́gẹ̀, but London máa ń wá ṣeré tí máa kàn máa sáré wá sí London, wọ́n máa lọ sí New York. Àbúrò mi náà wà ní York, mo lọ sí Indiana, mo lọ sí Queens abẹ́gẹ̀ mo kọ́ lọ ṣeré ṣeré. Mo ní ọkẹ́ tiẹ̀ gbé mi lọ síbi tó tẹ̀ gbé tó bí Tupac sí.
Sórí Sọlíkè sọlì sọlì sọlẹ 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 sọlẹ.
Wọ́n á fi hàn mí pé àìbí tó gbé Jay-Z. Sá.
Sórí Queens tí wọ́n sọ yẹn, àwọn àbẹ́tẹ̀ kan wà nínú Queens yẹn tí bá gbé ẹ wọbẹ̀, gbogbo fàlọ́ kàwé kúrò ń fàlọ́ kàwé.
Bẹ́ẹ̀ sà. Wàhálà.
Oh God ni ìwọ yìí dé náà a máa sọ̀rọ̀.
Bàbá Ṣọlá, bàbá Bàbá Olúkáyọ̀dé, ẹ mọ àwọn àbẹ́tẹ́ àbí?
Ìwọ wọ̀lú.
Àbẹ̀tẹ̀ máa wà náà, ẹ kọ́ àgbà ní bàbá náà.
Oh Prince.
Èmi gan èmi gan àgbà ní mi o bí ṣe wà ń sìn bẹ́ẹ̀ rí mi ń sìn.
Prince. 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 Prince, Prince, o ò lówó lọ́wọ́ ló jáyé.
Ah, èèyàn gbọ́dọ̀ jayé o àsọmọ.
Tó bá